Ẹ̀bọ̀ra lórí máìkì.
It's Dominus on the beat.
Deji Cruz. Wọ́n rò pé mo ti lọ, but now mo tún ti dé. Àwọn kan ní wèrè ẹ fílọ̀ tí ń pa ojú ti gé. Ṣé bámúrọ̀bà ló wálé wá ìwé mi lọ́jí gbé. Tí bá parọ́ béèrè lọ́wọ́ dílẹ̀kẹ̀ Yétúndé. Ó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ní March 5 ní 2017. Ọjọ́ burúkú tẹ̀sùgbó mímu tó tún mú codeine. Ajáde síta, omi ṣanwó la ní kádànù. Kí tó rọyìn mi, Adéọlá ti kádànù. Ṣé ló dàbí mò ń dirí mo gbá mi létí mo scream wọ́n ní ṣe ló yẹ kí n àtàkùn wọn ṣe bí mo ń jim. No be small thing ní ìròyìn kò tá fojúbà. Mojúbà torí gbàjọ ẹlẹ́kejì ni mi fẹ́ tún gbà. Wọ́n sọ mi lọ́gọ̀ pé kí n padà sínú ilé àwọn ará ilé tó ti rí wọn. Igbó ni wọ́n mórí lé. Ó ní bọ́dà kan lẹ́gbẹ̀ẹ́ yàrá mi tó máa ń kunlé. Wọ́n kó gbogbo aṣọ ẹ̀, including eléyìí tó ti run lé. Lánàdún pariwo ń ṣe bí màálù tó níwo. Wọ́n ra ní kòkòrò wọn bá tún pọ̀ mọ́ ejiro. Ìyá tó wà ní last room wọ́n tún sí wòwò. Wọ́n tún gbá nídìí pẹ̀lú fry pan tó fi ń dídòdò. Mi lè para ṣe ni mo ń wò wọ́n bíi ti sinimá.